Tí Mewuru Arìndìn ń pariwo kiri, Legacy ti jáde fẹ́ gbọ́n yẹn o, Shadow ti jáde fẹ́ gbọ́n yẹn. Ẹ̀yin tẹ́ ẹ jáde dà lé nìsín, ọ̀gá yín dà lé nìsín. Ìwọ tó mọ̀ kankan pa Òṣòdì, ọ̀hún ní sọ fáwa pé lọ sọ wá. Ọmọ Òṣòdì ní Ibrahim tó jáde fún ẹ yẹn, ọ̀hún sọ̀rọ̀ fún, ọ̀hún kọ̀wé fún, ó dẹ̀ máa mú fàtílẹ̀. Ìwọ ò rọ̀rọ̀ kan mí ìrọ̀rọ̀ tó sọ tó lọ́pọlọ rí. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ Musiliu tó yẹ kán advice ẹ̀ ńgbà yẹn kán parí ìjà. Ṣé o mọ kan tẹ́sí ṣe lórí ọ̀rọ̀ yìí? Ẹsìn ni Musiliu máa fìyà jẹ jù nínú gbogbo ọmọ tó wà lẹ́yìn ẹ̀, nítorí pé ó ń wá àtúnṣe, ó fẹ́ kíjà parí mà ní. Òun mà ló fìyà jẹ, nítorí pé ẹsí kò sí bí àbòsí, ó fẹ́ kíjà parí. Ọ̀gá yín fìyà jẹ dípò yín bá ẹ sọ̀rọ̀ yìí. Àwọn tó ń tàn ọjọ́ tọ́ra wọn kò tó báyìí ni. Ọ̀gá a máa ríra ẹ̀bí Ọlọ́run. Ìyàwó ẹ̀ kan ní èmi ò jẹ́ nǹkankan nínú ayé àwọn aráalé mi, sọ bẹ́ẹ̀ fóun. Kò sẹ́ni tó ń bá Musiliu jà tó ń win, gbogbo ìjà ni Musiliu máa ń win. Ṣọ́kọ ẹ wá ti win eléyìí báyìí sin wọ́n tó sọ̀rọ̀. Ṣọ́kọ ẹ win eléyìí. Legacy òun sọ pé wọ́n ra ticket fún mi. Ṣé o mọ̀ pé rank ló fi fún mi? Mú important ni quality mi ló jẹ́ kó máa jà sí ticket, wọ́n fẹ́ ra ticket fún mi. Ṣé o mọ̀ ni? Wọ́n rí nǹkan tí mo gbé sórí tó wà ní orí mi ni. Ó mọ èèyàn tó fẹ́ ra ticket fún mi tí mò ń sọ pé wọ́n ti ra ticket fún mi, kò ní ìdìmọ́. Ṣé o mọ iye wọn? Kí ló dé tán fi ń jà sí pọ́n fẹ́ ra ticket fún mi? Ìwọ tún wá bọ́ síta tó ń sọ bọ́kàsí ń bọ̀ lé o, bọ́kàsí bọ̀ lé, ojú òtí ẹ̀ tì yín. Ó wá ń play dín sìn nígbà yẹn lọ́hùn-ún. Níbo ló fi ọpọlọ ẹ sí? Ìwọ lè máa plead. Ẹ ti rí Musiliu bí Ọlọ́run àti ìyàwó ẹ̀ kan àti ìwọ náà. Ẹ ti rí bí Ọlọ́run àtàwọn aráalé mi, Ọlọ́run ni Musiliu. Ṣé wàá rí ibi tọ́lọ́run ti gbàjù yín lọ pé Musiliu kì í ṣọlọ́run? Ọlọ́run ló ń gbénú èmi, Ọlọ́run ọba òun ló wà nú mi, òun dẹ̀ ni mo gbójúlé. Gbogbo ohun tèmi bá ń ṣe láì mi máa ń fi síwájú Ọlọ́run ni, Ọlọ́run ni máa ń fi síwájú. Ọ̀gá ìdálé ni ìwọ lè máa plead. Òun sọ pé ekele ekele kó má ba ti Musiliu jẹ́, wọ́n fẹ́ kí bọ́kàsì wá ba ti Musiliu jẹ́. Ó mọ iye ayé èèyàn tí Musiliu ti bàjẹ́. Tó bá jẹ́ pé wọ́n lọ́pọlọ, ìgbà tó lọ́pọlọ ni, èmi ò kí ń ṣe bí ìwọ. Kó bá jẹ́ mi àti ẹ máa ń sọ wá advice mi, èmi àti Musiliu a máa jọ wá padà ṣe nínú ayé yìí. Babaláwo tó gbóná jù ní ayé kò lè rí ṣe, kó ṣe oògùn kò lè ṣiṣẹ́. Òun sọ pé òun kọ́ ló rán mi lẹ́wọ̀n. Ta ló gbó fún wọn? Kọ́ lọ gbé fún lọ́ọ̀yà. Ẹni tó fowó rán sí wá sílùú yìí, gbogbo àwọn èèyàn mọ̀. Ó wá sílùú yìí gan. Tán kóra wọn lọ bẹ́gbọ́n kan tó ta pàdé nínú prison, tán lọ bá kó má da sọ́rọ̀ mi. Ẹ rò pé ṣe kọ́kọ́ pamọ́ tí mi ì mọ̀ ni. Kò sí ohun tẹ́ ẹ ṣe tí mi ì mọ̀. Òwò ń sọ pé kó wọ́n má jáde fẹ́fẹ́lẹ́. Ṣé wọ́n lè sọ̀rọ̀ níbi tẹ́fẹ́lẹ́ bá dúró sí? Ta ni yálà ya ẹ̀? Ta ni wọ́? Kí ló já mọ́nú ayé? Tó bá kí n ṣe pé àtẹnujẹ àìlọ́pọlọ ẹ, èèyàn rán ẹ lọ sẹ́wọ̀n òde òde wá di spokesperson yẹn nìyẹn. Irú ẹ ojú yẹn ló fi ń wè mí ni. Irú ẹni bẹ́ẹ̀ ló pè mí ni. Ọ̀gá ẹ̀gan Musiliu mọ̀ pé àlejò ṣe mọ́ láyé àti láyé. Ṣó fẹ́ gbọ́? Kì í sọ bá àti fún ẹ. Mi ò tí ì lọ sínú ẹ̀wọ̀n àlèpàdé mọ́, mo tún wá rán mi lọ sẹ́wọ̀n wá ní kémi àti ẹ̀jọ́ àjọṣe. Mi ń ṣèyàn bíi tiẹ̀ o. Mi ń ṣe alátẹnujẹ bíi tiẹ̀ o. Mi ń ṣe ẹni tó ń fọlátọ̀ o. Mi ń ṣe ẹni tí ò rówó rí o. O ti understand? Náwó náwó lèmi, gbogbo ọmọ Òṣòdì mọ̀. Ìwọ ló rówó rí. Ọ̀hún fowó tọ́ ẹ ò tún rówó rí. Ó bá ti máa tagbó ẹ jẹ́jẹ́jẹ́. Sórí ìwọ ló bá yé Musiliu jẹ́, ó jẹ́ túṣẹ̀ bẹ̀rẹ̀ sí báyé ẹ̀jẹ̀ ni. Sórí Ibrahim tó jáde yẹn, àwọn èèyàn sì máa jáde fún Musiliu gan, wọ́n ló dẹ̀ máa báyé ẹ̀jẹ̀. Tí Mewuru bá tiẹ̀ ń pẹ́ àti ìgbónà táwọn èèyàn ò lọ́pọlọ, ìwọ tó ń gbọ́dọ̀ fún wa fún, o ò dẹ̀ jókòó kó o rówó. Inú 100% nínú ọmọ Òṣòdì ní gbogbo Èkó, Musiliu ò ní 5%. Ó dẹ̀ tún sì ń defend ìròyìn bẹ́ẹ̀. Ó ń bá yára ẹ jẹ́ sí mọ́mọ́ mọ́mọ́ mọ́mọ́. Nítorí kíni? Àti ẹ̀gbẹ́gbà tán sì ń rí 500,000 fún ẹ, ọ̀hún rówó fún ẹ mọ́, ó dẹ̀ tún sì ń ṣorí burúkú yìí náà lọ. Wọ́n wà nù ẹni tó lè bẹ́ mi sọ̀rọ̀. Ọpọlọ wo ló wà nù orí ẹ tó fẹ́ bá mi sọ̀rọ̀? Ó dẹ̀ gbé yẹ̀wò síra wọn láàrin èmi àti ẹ. Láàrin èmi àti ẹ, gbọ́pọlọ ẹ yẹ̀wò. Ìwọ máa wọ lọ́rọ̀ tó wọ fẹ́ fi advice mi. Ìwọ Legacy. Kí ló wà lẹ́nu ẹ? Kí ló wà nù orí ẹ? Ọ̀gá ẹ̀gbọ́n tó bẹ́ẹ̀ nínú kápá sọ̀rọ̀ eléyìí, ọ̀gá ò sí ń bẹ̀ rárá. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún ẹ ò sí ń bẹ̀. Tó ń bá wà ń bẹ̀ ni ẹ mọ̀ pé ń promote mi mọ́mọ́ ni. Ìwọ ń jáde, bọ́kàsí ń bọ̀ ń lé o, bọ́kàsí ń bọ̀ ń lé o. Wọ́n ní kó wá báyé Musiliu jẹ́. O mọ̀ iye ayé àwọn èèyàn tí Musiliu ti bàjẹ́. Wọ́n náà wà lára àwọn tó bá yé ẹ̀jẹ̀. Ó rán ẹ lọ sẹ́wọ̀n. Àtẹnujẹ ò jẹ́ kó rí ẹ pé mọ́. Musiliu wà ń jáde. Ó mọ èèyàn tó sì máa jáde fún Musiliu. Ibrahim ló sì rí lánàá yẹn o. Àwọn èèyàn tó máa jáde fún Musiliu. Tún jáde kó sọ̀rọ̀ wá láwọn èèyàn tó máa jáde fún Musiliu. Ó jẹ́ máa polówó àgbo ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́.
Qualities tó wà lára mi làwọn èèyàn ṣe ń jà kan fẹ́ ra ticket mi. Ó ní mi ò fẹ́ wálé, àwọn èèyàn ló tì mí kémi mi ní wálé kẹ̀, mi ní wálé. Ó dàbí pé mọ̀ mi ò jẹ́ kán ròyìn fún ẹ, kán sọ ọ̀rọ̀ èèyàn tí mo jẹ́ fún ẹ. Ìgbà tí Musiliu lóun jẹ́ Ọlọ́run tó pẹ̀rẹ̀ lọ́lọ́run lèmi bàjá. Musiliu wa jẹ́ nǹkan kan múnú ayé ń sìn ní mi máa ń bẹ̀rù àti wálé. Ìsìn ni wọ́n fẹ́ máa plead. Ṣé bóun jáde ńgbà yẹn ń sọ rubbish tó ń rí Musiliu bí Ọlọ́run? Ìwọ o ò tiẹ̀ jókòó kó o rówó, o ò jẹ́ nǹkan kan mọ́nú ayé, kò sẹ́ni tó ń gbọ́ ẹ mọ́ legacy. O ò dẹ̀ tíbi ìṣáná kéèsì egun o torí pé òun defend èèyàn, èèyàn tó ń ro pọ̀ Ọlọ́run ọba ni. O wá ti rí pé kò jẹ́ nǹkan kan mọ́, o dẹ̀ ṣùṣì ń defend ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń lọ comment rubbish lọ́dọ̀ àwọn blogger tó bá post fídíò mi, gbogbo ohun tí Musiliu ṣe fún mi, ó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Gbogbo ohun tó ṣe fún mi, tí Musiliu ṣe fún mi, tẹ́ ń sọ̀rọ̀ ìlara ni. Ẹ mọ̀ díẹ̀ ọ̀rọ̀, mo tún ti post fídíò bí tó ti seize àwọn properties mi, ẹ tún sì ń sọ̀rọ̀. Advice lásán ni mo fún Musiliu. Ìyà ń jẹ àwọn èèyàn, ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn kó bá má ṣubú ni mo fún advice fún. Ó seize properties mi, ó gba buses mi, kórópè márùn-ún ló gbà àti Lexus mi. Ta ló wá ń ṣe lára ara wọn? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí Kúdẹ̀tì náà kó betray ẹ̀, tẹ́ ń sọ̀rọ̀ lórí Zaria, tẹ́ ń sọ̀rọ̀ lórí àwọn èèyàn, kò sẹ́ni tó betray Musiliu o. Ṣé mo nǹkan tó ṣe fún Kúdẹ̀tì? Wọ́n jọ lọ rí mínísítà kan, mi ìfẹ́ dárúkọ mínísítà náà, ó fún wọn ní $30,000. Wọ́n pọ̀ tọ́jọ́ lọ o. $1,000 ní Musiliu fún Kúdẹ̀tì. Kí ló dé? Kí ló dé, Musiliu? Kí ló dé? Gbogbo owó iná wò dẹ̀ fi ṣe nǹkan gidi. Wàá máa ṣe bí Ọlọ́run, kò sí kọ́tẹ́ nìkan fẹ́ ṣe fún ẹ. Ẹnìkankan òun wúrírà ẹ bí Ọlọ́run, ó dẹ̀ jẹ́ nǹkan kan. Ìwọ̀n ọwọ́ mi ò tó, mo fi gàngàn fá ló fi débẹ̀. Tó jẹ́ kó wá lọ́pọlọ orí ẹ, kó lọ́pọlọ orí ẹ, wá ń ṣe bí Ọlọ́run ọba. Ó ń ṣe bí Ọlọ́run ọba. Ọlọ́run ọba ò mà fọ́rogún. Musiliu bọ́lọ́run ọba ṣorogún ni. A máa fọwọ́ gbáyà báyìí, kò sẹ́ni tó ń bóun jà tó ń win. Ó ń sọ fún Zaria, torí Zaria wà pẹ̀lú àwọn tí òun ló rán wọn lọ kán lọ get hotel níkẹjà. Ọkọ̀ kan wá wọlé sórí aago Zaria pé Sego ní ká tẹ̀lé o, Sego la fẹ́ lò. Zaria ti wà kárídèwé, ó ti gbàgbé pé àwọn ọlọ́tẹ̀ ló wà ń bẹ, àwọn ọmọ Musiliu ló wà ń bẹ. Zaria ṣe pariwo ní akúrò lóko ẹrú o. Ó pariwo gbà tó máa sọ jí báyìí, ó ti sọ̀rọ̀ sáwọn yẹn lọ́wọ́, àwọn tó fẹ́ kú sínú oko ẹrú. Wọ́n ṣe pé Musiliu náà ti pé Musiliu. Bí Musiliu ṣe pé Zaria wọlé nìyẹn. Ìwọ àti Sego, ẹ máa kú papọ̀ ni. Wọ́n dẹ̀ lọ party 100, àwọn Zaria kan pò tẹ́ kan dé padà sílé Musiliu, kan máa lọ sí party tó ń lọ. Bí Zaria ṣe débẹ̀ báyìí, ọ̀gá mi, kò rí bẹ́ẹ̀, ẹ má bínú. Ó ní ìwọ Zaria àti Sego, èmi máa kàn kírun lásán mà ní mo néṣù tí mò ń bọ oorun tó máa wọ̀ lọ́la yìí kò ní wọ̀ báwa àti Sego. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin tẹ́ máa rí Musiliu ń ta tẹ́rí tó ń náwó owó orí afẹ́fẹ́, owó kárí ni lẹ́yìn rò pé yàn ni. Yorùbá ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ẹ lọ nínú Musiliu kẹ lọ bèrè irú èèyàn tó jẹ́ náà. Ẹ lọ nínú ilé Musiliu kẹ lọ bèrè irú èèyàn tí Musiliu jẹ́. Tí Musiliu bá da nínú ilé ẹ̀ tó ti gan gbà gan tó já jáde gan àtàwọn sáwọn ìyàwó ẹ̀, kí ni Musiliu ń tap line àwọn ìyàwó ẹ̀ fún? Tó bá jẹ́ pé ó ṣe dáadáa fáwọn ìyàwó ẹ̀ náà, kí ló ń wà lórí aago wọn fún? Ó ti mọ̀ pé àwọn èèyàn òun náà máa ní wọn tó máa bá àwọn èèyàn sọ níta. Ọkùnrin tó da síyàwó ẹ̀ máa bẹ̀rù kíyàwó òun má sọ̀rọ̀ òun. Ó rí aago àwọn ìyàwó Musiliu mẹ́ta ta ní Musiliu wà. Ó tún gba gbogbo pálí wọn, international passport wọn tún ṣèṣì ẹ̀. Tó bá ń ṣe bí àwọn ti sá kúrò toró bójú wọn jẹ́. Kí ló ṣe fún wọn? Ìgbà tí Musiliu ò tí ì di state chairman, 100,000 ló ń fáwọn ìyàwó ẹ̀ fowó oúnjẹ. Ìgbà tó di state chairman tán, eléyìí ló ń fún wọn, ó fi just 50,000 kún. Ṣéyàn nìyẹn? Ṣéyàn ni Musiliu? Ìwọ tó ṣe ń sọ̀rọ̀ Musiliu, àwa ò ní lọ sọ́dọ̀ ẹnìkan ká lọ béèrè information nípa Musiliu, àwa lẹ́gbẹ̀ẹ́ ni. Ìwọ tó fẹ́ máa defend Musiliu, ò mọ̀ kọ́kọ́ pa Musiliu. Ó kàn ó fẹ́ bá yí ara ẹ̀ jẹ́ ni, ó dẹ̀ ti bàjẹ́ already. Ó fi promote mi ni. Ó ti rí pé mo jẹ́ èèyàn náà ayé, káwọn èèyàn tó lè máa jà pọ́n fẹ́ ra ticket fún mi. Ikọ́ tó ṣe lánàá, ó mọ̀ pé ráǹkì lálẹ́ fi fún mi. Bọ́kàsí ń bọ̀ nílé o, bọ́kàsí fẹ́ dé o, bọ́kàsí àá àṣẹ mo le tó yìí nínú ayé. Ọlọ́run bá mo gbé fún ẹ o. Ìbà tó tó Ọlọ́run ọba tí ìyàwó ẹ̀ ti sọ pé ìkànnú àwọn ìyàwó ẹ̀ níta ni kò jẹ́ nǹkan kan, eléyìí ló fẹ́ bá Musiliu jà. Mo tún lọ nú ẹ̀wọ̀n tó ń tún pẹ́ nìyẹn pé ṣe mo sọ fún ẹ, bọ́kàsí lọ sẹ́wọ̀n, Musiliu ti rán lọ sẹ́wọ̀n. Pẹ̀lẹ́wọ̀n tí mo lọ, mi màtí ìlú 1 month láyé Musiliu má ti bàjẹ́. Ṣe rí pọ́lọ́wọ́n ọba ló ń bá Musiliu jà? Àwọn tí ò jẹ́ kán jáde fún wọn wá jáde fún wọn, wá bẹ̀rẹ̀ sí ṣe fídíò fún. Ó lè jẹ́ tí ń bá wà níta Tí mo sì ń ṣe fídíò lọ, tí mo ń ṣe show lọ, àwọn èèyàn ò ní jáde fún mi, ìjà yẹn ò ní dùn báyìí. Gbogbo àwọn tó ṣe fídíò fún mi wá padà jáde fún Musiliu. Àwọn èèyàn wá rí pé àṣé sovereign and smiling everybody ń ṣe. Ibi tíjà yẹn ti dùn nìyẹn. Tọ́lọ́run bá lọ fi mí pamọ́, sáwọn yẹn máa jáde. Ẹnìkan pè mí, àbúrò mi kan ni, ó lóun send fídíò mi kan sí show mi kan sí máàlù kan kó wò ó. Ní máà yẹn náà dẹ̀ jọ lọ́pọlọ. First show mi tí máà yẹn kọ́kọ́ wò ó, ní ó pò òun wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, òun kọ́ ló ń sọ̀rọ̀, Ọlọ́run ọba ló ń sọ̀rọ̀, ló ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Kò ń ṣe máà yìí ló ń sọ̀rọ̀, máà yìí kọ́ ló ń sọ̀rọ̀. Wípé sórí ọ̀rọ̀ máà yìí, ó dàbí ọ̀rọ̀ TB Joshua. TB Joshua wá láti Áfíríkà, ó dẹ̀ ti sọ̀rọ̀ nípa ogun Israel àti Iran pé máa ṣẹlẹ̀. Ó ní Ọlọ́run bá mọ̀mọ́ pa TB Joshua ni, ó mú sọ́dọ̀, ó lè wà láyé kógun yẹn kó má ṣẹlẹ̀. Tó bá wà láyé, tó bá wá padà ṣẹlẹ̀, àwọn èèyàn máa rí TB Joshua bí Ọlọ́run, á máa worship ẹ̀ bí Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ fórogún. Ó nírú ẹ̀ lọ́rọ̀ tèmi. Ó lọ́lọ́run ọba mọ̀ọ́mọ̀ fi mí pamọ́ kí gbogbo ohun tí mo sọ kó lè wá sí múṣẹ. Mo wà nú prison, mo ti ń gbọ́ pé gbogbo ohun tí mo sọ ó wá sí múṣẹ. Musiliu ò tí ì jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ló ń gbénu mi ni. Ó ti jẹ́ kó ti rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo sọ pé máa lose polling unit ẹ̀, ò lè win Èkó fáṣíwájú. Ìgbà yẹn ló ti jẹ́ kó ti bẹ̀rù Ọlọ́run. Ìgbà yẹn ló ti jẹ́ kó ti kó nǹkan mi lẹ̀. Ọlọ́run ọba ló ń gbénu mi, ló ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe, èmi kọ́. Wọ́n ti torí pé ìwọ Legacy ò lọ́pọlọ, Mèwúrú ò lọ́pọlọ, ìgbónà tá máa ń pè ẹ̀ hàn lọ́pọlọ lè fi báyé Musiliu jẹ́. Níbo làwọn Mèwúrú wà nígbà tẹ́ sí ń pariwo kó má di wàhálà yìí? Ẹ sì rí qualities tọ́lọ́run fún mi, èmi náà dẹ́ rí inú ẹ̀ láfijọ́ jẹ́ best friend, la jẹ́ best brother. Musiliu ò fẹ́ rí quality tọ́lọ́run fún ẹ, kò ní fẹ́ káwọn èèyàn rí lára ẹ. Ẹ mọ òrìn tẹ́sí rìn ni lórí ọ̀rọ̀ yìí, kò síbi tẹ́sí òrìn dé lórí ọ̀rọ̀ yìí. Musiliu máa sọ ẹ́ sí dọ̀tá ni lórí pé oní kó ṣe fídíò fún mi. Ó wo pé máa yóò fẹ́ kó o ṣubú ni, máa yóò sọ̀rọ̀ ju ẹni yìí nífẹ̀ẹ́ ló fi fún ẹ nírú advice báyìí. Kò sí Musiliu ò fojú ẹ sí rí o. Nínú ìjọba Olúọmọ, ẹsìn nìkan ni orí kankan gbé ṣe nínú ìjọba Olúọmọ. Ó fún pa nítorí pé ó ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn tó ń nífẹ̀ẹ́, tó ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, àwọn náà jẹ́yàn. Rashidi Èkó ó wà nú ẹnu tájọ bẹ̀rẹ̀ struggle yìí. Ọmọ yẹn á pè mí, á máa jọ wà pẹ̀lú jẹ bọ́kàs. Ẹ lọ bá Olúọmọ sọ̀rọ̀, àwọn èèyàn ń complain gan, àwọn èèyàn ń complain gan, àwọn èèyàn ń complain gan. Ni mo fi máa ń gbé, mo fi gbégbèsè voice note tí mo ṣe yẹn. Ṣé ohun tó jẹ́ kó fi san fún mi nìyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń comment orí burúkú, gbogbo ohun tí Musiliu ṣe fún mi, ó máa ṣàlẹ̀ sí gbogbo ìdílé yín. Tẹ́ ẹ bá mọ̀ tẹ́lẹ̀, ohun mo ti sọ fún yín yẹn, advice ni mo fún Musiliu. Ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn. Wọ́n níjọba yìí ló wọ̀sì jù. Nígbà ayé Ọlọ́run wà kàn ní kò rí bẹ́ẹ̀, ìgbà gbèdẹ kò rí bẹ́ẹ̀, orí tiẹ̀ ṣe wá rí báyìí, ìgbà sáwùlà kò rí bẹ́ẹ̀, ìjọba yóò rí bẹ́ẹ̀. Òun ni mo máa sọ fún Musiliu ló ní kí n fò kí n nìṣó. Ọlọ́run ọba lòun, òun á kọ́ mi lọ́gbọ́n. O dẹ̀mọ̀ pọ́ Ọlọ́run ló jẹ́ kí n fún ẹ ládvice ẹ̀ ńgbà yẹn. Ó wá ríra ẹbí Ọlọ́run. Ìwọ dà lé ní sin Musiliu, ìwọ dà lé ní. Ó mọ èèyàn tó sì máa ṣe fídíò fún ẹ. Ibrahim tiẹ̀ kéré, Legacy tún jáde. Ó mọ̀ pé mi ìta sí ẹ látijọ́ yìí. Bí mo ṣe dé náà, mi sọ kankan nípa ẹ̀. Ó wá láyà wá dárúkọ mi. Ó mọ̀ pé rank ló fi fún mi. Mi ò tí ì dé lásán, ẹ ti kú de kú tí n bá wá dé ńkọ́? Ọlọ́run bá tóbi lọ́ba o. Mo gbé fún ẹ, mo gbé fún ẹ, mo gbé fún ẹ. Èṣù gangan táwọn èèyàn máa ń tó máa ń sọ pé ìkàlẹ̀ èṣù, èṣù gan gbé fún Musiliu o. Tán bá lẹ́ni tó ṣèkà jù nínú ayé yìí, kò sẹ́ni tó ṣèkà tó Musiliu o. Wàláì tàlà ìsúnmọ́ bíi láì. Ìwọ ọ̀dẹ Legacy tún ṣì ń jáde, ó tún ṣì ń defend ẹni yìí. Tí Musiliu bá da, kí ló ń wà lórí aago àwọn ìyàwó ẹ̀ fún? Kí ló gba pálí wọn fún? Àsìkò báyìí ló jẹ́ kó mọ̀ bóyá èèyàn gidi ni ẹ, bóyá òun ṣe dáadáa. Tú àwọn ìyàwó ẹ lẹ̀, má sí lórí aago wọn. Tó bá jọkùnrin gidi tó ń tọ́jú ilé ni ẹ, kí ló ṣe fáwọn ọmọ Ìyábọ̀? Musiliu, o ṣàfẹ́ kán rẹ́ ní bọ́dì ṣá, o ṣe fún ìdílé ẹ náà, o fẹ́ kán rẹ́ ní bọ́dì. Ọmọ Ìyábọ̀ wo ló gbé lọ lóyìnbó? Èwo ló fún níṣẹ́ gidi? Bí Ìyábọ̀ ṣe pọ̀n ẹ́ sẹ́yìn, Ìyábọ̀ làwa mọ̀ ní ìyá ẹ. Ìgbà tó ṣe lórúkọ làwọn èèyàn ṣe mọ màmá ẹ. Kí ló padà ṣe fún Ìyábọ̀? Musiliu, kí ló ṣe fún Ìyábọ̀? Ìsìn ló ṣe máa mọ Ìyábọ̀ ayé ẹ, máa mọ bí Ìyábọ̀ ṣe tóbi tó nu láìpẹ́ ẹ. Ọ̀tọ̀ ni kéèyàn bímọ, ọ̀tọ̀ lábíámọ́. Ìyábọ̀ ló ráyè, ló pọ̀n ẹ́ tó fi débi tó dé. Ó mọ iye ẹbọ tí Ìyábọ̀ gbé àti jẹ lórí ọ̀rọ̀ ẹ. Ìjẹ́ máa máa kúnlẹ̀ bá ẹ sọ̀rọ̀ báyìí, ò dẹ̀ ní fà lọ́wọ́ dìde, ò ní fà lọ́wọ́ dìde. Ìjẹ́ ọ̀rẹ́ mi ni ẹ o, mo lè má bá ẹ sọ̀rọ̀. Ó mọ̀ pé wọ́n kọ́ ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Wàláì tàláì sùn bí láì, ọ̀rẹ́ mi ni ẹ.
Wàláì tàláì, you still remain my friend and I still love you. Tí n bá rí jẹ lé ni màá pè, màá kí, màá fà mọ́ra. Ọ̀rẹ́ mi ní ìjẹ. Wàláì tàláì, ìwọ kọ́ ló ń ṣe fídíò fún mi, mo mọ̀ kàn ń pè é kó ṣe fídíò ni. Gbogbo ẹbí tẹ́ ti máa mọ̀ bóyá Musiliu èèyàn gidi ni. Gbogbo ẹni tó ṣe Musiliu fídíò fún mi, gbogbo àwọn tó pè, gbogbo wọn ti jáde lọ ṣe fídíò fún Musiliu. Ìwọ kọ́ dẹ̀ ṣì ń jáde, ó ṣì ń defend Musiliu. Ẹ́ ibo ló forí ẹ̀ yìí sí? Ibo ló fọpọlọ orí ẹ̀ yìí sí? Ó tiẹ̀ wá lọ́pọlọ rárá ní Legacy. Kán sì máa gbé ẹ jáde, kó máa wá jáde sọ̀rọ̀, ó tiẹ̀ ní gbé ìyẹ̀wò pé ṣé mo lè lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ṣá, wàá dé bá jáde gbùrù. Bàbá yóò lọ́pọlọ rárá o. Gbogbo Èkó, 95% wọn like Musiliu. Musiliu ò rí 5%, kò ṣe dáadáa. Ẹ lọ wo nǹkan tí Sego ń ṣe lẹ́kọ̀ọ́, ẹ wo nǹkan tó ń ṣe. Gbogbo Èkó ń pariwo Sego ni o, Sego ni o, Sego ni o. Dáadáa tí Sego ń ṣe ni lèmi ṣe gbé Sego lọ́wọ́. Ìyà ọjà àwọn èèyàn mọ́ tẹ́lẹ̀ bá máa bí bàbá ọpẹ́lọpẹ́ Sego. Sego ṣá wọn lẹ̀ káwọn jẹun ni o, ọpẹ́lọpẹ́ Sego. Àwọn míì wà tí Musiliu gbó lọ wọn tí ò fún wọn níṣẹ́, Sego fi wọn sí committee, ó sanwó àwọn ẹlòmíì padà. Kílẹ̀ tún fẹ́ kí Sego ṣe? Wọ́n máa fi wọ́wé Sego. Ibi táwọn èèyàn ti máa mọ̀ pé ò da òun ṣèyàn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú union sí wóru march tán lọ gbá níjẹta, National Union àti road ṣó ṣẹlẹ̀ rí? Musiliu ò fẹ́ kí peace wà, divide and rule ni Musiliu ń ṣe. Kí ló dé? Abilé ayé yìí náà kọ́ ni ẹsẹ̀ mẹ́fà ni bàbá mi á ní ilé ayé àfọwọ́bà fi sílẹ̀, touch and leave lọ̀rọ̀ ilé ayé yìí. Ó ò tiẹ̀ bẹ̀rù kú pé tó bá ti kú, gbogbo ẹ̀tọ́ nìyẹn. Ó ro tẹ̀yìn, ó ro nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ lẹ́yìn ọ̀la, lẹ́yìn wá ọ̀la. Ó fẹ́ jayé ọmọ máyé, ó ti ba ayé jẹ́, ó ba ayé jẹ́, ó bọ̀run jẹ́. Ojú wo ló fẹ́ kọ́ máa fi wà àwọn family ẹ̀? Musiliu, ó gbàgbára tó ń fẹ́ kú sórí ẹ̀, ó gbàgbára tó ń fẹ́ kú sórí ẹ̀. Musiliu, ìwọ tóun níran tó jẹ́ kankan, ó fọ̀nà ẹ̀bùrú débẹ̀ tó dẹ̀ kó wá lọ́pọlọ orí ẹ̀, wá ń rí rẹ̀ bí Ọlọ́run, wá máa sọ̀rọ̀ bí Ọlọ́run. Ó ò lè ṣe bí Ọlọ́run kọ́lọ́run fi ẹlẹ̀ kó lọ. Ọlọ́run ọba nìkan kò fẹ́ rogún o. Tí TB Joshua bá wà láyé lórí nǹkan tó sọ yẹn, everybody máa máa lọ worship TB Joshua ni. Ó rí vision nǹkan tó máa ṣẹlẹ̀ tí ò kì í ṣe Áfíríkà tá láfíríkà tí ẹ̀ nísìnyí àlè wo bí tó ti lọ ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ sọ fún mi, tí TB Joshua bá wà láyé ńsìn, ẹ sọ wòlíì táwọn èèyàn máa rí tó, ẹ sọ àfáà náà, ẹ sọ babaláwo táwọn èèyàn máa lọ̀dẹ̀, ọ̀dọ̀ TB Joshua nìkan ló máa máa lọ. Òun lọ́lọ́run ṣe fi mí pamọ́ kí àwọn nǹkan tóun fẹ́ kí n ṣe tí mò ń ṣiṣẹ́ lé lórí kó padà wá sí ìmúṣẹ. Gbogbo ohun tí mo sọ, mo ní Muslim máa padà rí mi, òun àti fóònù ẹ̀ nìkan ló máa máa jọ wà, òun àti fóònù ẹ̀ nìkan ló máa máa jọ wà. Ṣé kò ti ṣẹlẹ̀ báyìí sí? Mo sọ wá sí ìmúṣẹ. Ẹsí tó ṣì wà lẹ́gbẹ̀ẹ́ Musiliu làwọn èèyàn ń wò ó. Tẹ́sí bá fi Musiliu lẹ̀ lẹ́ni, Musiliu ò ní dúró náà. Ẹsí yẹn ló dẹ̀ fìyà jẹ jù. Tí ẹsí bá kúrò, tí Bush bá kúrò, wàláì tàlà ìsúnmọ́bí láì, Musiliu máa jẹ poison jọ yẹn. Tí ẹsí bá fi kúrò, tí Bush kúrò, àwọn wo ló tún kù? Gbogbo nǹkan tí ẹsí tí Musiliu sọ pé òun fáwọn ọmọ Ṣòdì, òun fún wọn ní gbádùn squad, ẹsí ló ṣe gbogbo ẹ̀. Gbogbo ọmọ Ṣòdì tán ṣe tán padà fún níṣẹ́ union, ẹsí ni. Musiliu ò ṣe kankan, Musiliu ò fẹ́ kán rẹ́ni kankan. Ìwọ Legacy, orúkọ tí mo tún jẹ́ sí máa fi kún tó bá ti fẹ́ ṣe fídíò. Ìwọ ló dẹ̀ fún mi lórúkọ náà, ìbẹ̀rù phobia, bọ́kásí bẹ̀rù phobia. Mi ì tí ì délé, ẹ ti kú sára, ẹ ti ń gbọ̀n kiri. Tí n bá délé ńkọ́? Ó lé mi ò fẹ́ wálé, kí ló fẹ́ lé mi lé? Ṣé Musiliu jẹ́ èèyàn mọ́nú ayé ni? Musiliu lágbára mọ́. Ìgbà tó gbé dání gan tó lóun lágbára Ọlọ́run lòun, mo jáde fún un, Ọlọ́run dẹ̀ bá mi bá kanlẹ̀, Ọlọ́run bá mi bá Musiliu kanlẹ̀. Musiliu jẹ́ èèyàn mọ́nú ayé náà. Musiliu tí Madam Sajẹ́ rí tó ń sọ pé mi mọ̀ pé wọ́n ló wà ń bẹ̀. Musiliu ṣe nǹkan tó lóun ṣe tí Madam Sajẹ́ wá. Musiliu ló wá dúró síta tó wá ń máwọn èèyàn wọlé fúnra rẹ̀. Èèyàn gidi wo lẹ rí ń bẹ̀? Èèyàn gidi wo lẹ rí ń bẹ̀? Phobia, ìbẹ̀rù phobia gidi ni mí o. Legacy ti promote mi gidi gan. Ìyàwó Gòláàtì tó ní èmi ò jẹ́ kankan náà ayé, ṣé o ti wá rí importance mi nínú ayé sìn? Mo jẹ́ èèyàn Ọlọ́run ni, àyànfẹ́ Elédùmarè ni mí. Lára àwọn tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ní mi, Bọ́kàs ọmọ olúwo lóṣòdì, àyànfẹ́ Elédùmarè ni mí. Wo fídíò tó ṣe, ọ̀rọ̀ Bọ́kàs lásán ló fẹ́ sọ ń bẹ̀. Ó ṣe fídíò bíi àná wà àdẹ̀rọ́ pọ̀lọ́ kankan bẹ̀. Wo ọmọ Ibrahim yẹn, wo fídíò tó ṣe, ó hit point látòkè délẹ̀ ni. Ó ń sọmọ Ṣòdì náà, kí ló fẹ́ sọ nípa wa? You know nada about us. Ọmọ inú ilé làwa ta rí Musiliu tán. Mo sọ fún Musiliu, mo ní tó bá gbàgbára lẹ̀, á rí àwọn tó máa jáde fún, gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà máa jáde fún. Ṣó padà ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? Ìwọ ní Legacy dáhùn dẹ̀ ti ń já, ó sì ń jáde, ó sì ń sọ̀rọ̀. Ẹ́ ìbẹ̀rù phobia, ẹ tẹnumọ́ orúkọ tuntun tí mò ń jẹ́ nìyẹn o. Àwọn tó fẹ́ ra ticket pọ̀ gan tó ń show love sí mi.
Tó ń sọ ìfẹ́ sí mi wàláì tàláì. So gbogbo èyí tó ń gbọ́ yẹn, ò tiẹ̀ gbọ́ dáadáa. Ṣé kí Júdà sọ fún ẹ, kò dárúkọ ẹnìkan fún ẹ kí fi kún o fẹ́ gbọ́? Ìsìjàmbá kan fẹ́ ra ticket fún mi kó lè rí importance mi nínú ayé, torí pé Ọlọ́run ọba ni èmi kọ́. Legacy, mo tún ń dúró de kó jáde. Mo ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ lórí fún nínú life ọ̀gá ẹ o. Máa túbọ̀ tù ẹ̀, máa lù sí ẹ̀ pátápátá. Ó mọ̀ pé mo máa ń sọ fún ẹ nígbà yẹn náà nìyẹn. Ó dẹ̀ padà rí pé mo lùsù bò tiẹ̀, òun ló fi wá ń plead ńsìn, tó rẹ́ pé kò jẹ́ nǹkan kan nínú ayé mọ́. Nígbà yẹn, ṣé wọ́n plead rí ni? Mi ò rí Musiliu bí Ọlọ́run bá ní Ọlọ́run bá wá fira ẹ̀wọ̀n. Ẹ̀yin tèmi, kò ní jù báyìí lọ. Mo ní kí wá sọ pékélé pé kò tiẹ̀ jáde dárúkọ mi lánàá yẹn, tún jáde, mò ń dúró díẹ̀. Kò ní jù báyìí lọ, dàbọ̀.